TV, an excellent broadcast from Africa.
Ó gbọ́dọ̀ jọjọjọ kù láwùláwù ni mo bẹ̀ yín ti jáde lóní kàṣà gbùwà. Ọbẹ̀ yìí ni mo alágbára tó fa kíkiri. Ẹ wo, ẹ má fọ bẹ́ẹ̀ yín jẹ́ mi ṣu o. Ayé ò ní fọ bẹ́ẹ̀ yín jẹ́ iṣu àmì ní ká ẹ ṣe lẹ́rọ̀. Sinimá ọbẹ̀ yìí. Ọkùn fọfọfọgbọ́. Tẹ́kíníkà ẹ̀ dájú. Sinimá ọbẹ̀ yìí. Ẹ gbà mí. Ẹ wo tọkọ-tìyàwó. Ọ̀gá ọlọ́pàá lọkọ ìyàwó jádájọ́, kí ló fà táwọn méjèèjì ọ̀rọ̀ mọ bí o. Sinimá ọbẹ̀ yìí lẹ́yìn tí rí wò. Ẹ wo bí ìyàwó Dàmọ́lá ṣe fọ̀rọ̀ ẹ̀mí ẹ̀. Kí ló mú Dàmọ́lá dá adigunjalè? Ẹ gbà mí. Sinimá ọbẹ̀ yìí. Adigunjalè bá dájọ́ láṣepọ̀, kí ló fẹ́ tẹ̀yìn ẹ̀ yọ? Ọbẹ̀ yìí.
Kò ní dáa fún ìbéèrè tó ń béèrè lọ́wọ́ mi.
You're such a cheap.
Ká ní ẹ̀ lè lónà ṣé nǹkan tí mi àti ń jìjọ sọ nìyẹn ni.
Ìdájọ́ mi nìyí.
Ọmọ gbàgbé yẹn jọ, kí ni problem ẹ?
I am your friend. Wọ́n dẹ̀ ní àkìtó yín bá nìkan máa tó ní bá sọ̀rọ̀. Wọ́n yóò jẹ́ kó fẹ́ tí ọkàn bá jẹ́ bàbá tó fẹ́ fẹ́.
Ah, operation là ń sọ yìí, tó yẹ pé ibi tí wọ́n ti fire gan pa anybody gan, tó yẹ pé gbogbo ò ní fẹ́ dúró dáa láíláí kò jọ.
Ọ̀rọ̀ ti dẹ́ o. Adájọ́ ti lóyún nínú ilé ọkọ ẹ̀. Sinimá bẹ́ẹ̀ ni. Ẹ̀wọ̀n adájọ́. Ó ti fojú kan adigunjalè àná fẹ́ dájú ẹ̀. Àmọ́ ní rẹ̀yìn rẹ̀yìn. Adájọ́ kọ́ olóhùn òní dájọ́, kí ló máa ṣẹlẹ̀? Sinimá bẹ́ẹ̀ yín kọjá bẹ́ẹ̀. Kún fọ́fọ́ gbọ́pọ̀ nínú èjìjọ́. Àwọn technically, dramatically, cinema photographically.
Mo sún ẹjọ́ yìí sí ọjọ́ 24 oṣù kẹjọ ọdún tí a wà yìí.
Ọ̀rọ̀ àwọn adigunjalè tó wà wájú ẹni kóòtù ni mo bá wà.
Mo ní kò sí nǹkan tó kọ.
Mo gba leave, but mo fẹ́ drop case.
Kò wá bọ́ sí ìlú ìfẹ́ parẹ́. Bó ṣe wò ó, wọ́n gbọ́dọ̀ ní kọ̀ǹfọ̀sán kí má bàa dáyọ̀. Ṣé owó tí mo kó fún yín ṣe ti kà ó ti pé?
Is it true you're my real father?
Wọ́n lọ jẹ́ dájọ́ sí ọmọ bó ṣe lè clear rẹ̀ pọ̀.
It's over 5 million plus.
Space ìlú eléyìí kọjá bẹ́ẹ̀ kò láfiwé. Ọmọlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ from here to South Africa láti ṣe sinimá ọbẹ̀ yìí. Fadékẹ́mi Ọlọ́gbẹ̀sẹ̀ ló produce yẹ. Producer of Àyèmí. Sinimá tó gbà mí ní àwọ̀. Òun náà ló ṣe sinimá ọmọdé bíi ọ̀là mi. Òun ló tún gbọ́ bẹ́ẹ̀ yìí jáde lóní kàṣà